إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين ومن اقتفى أثرهم وسلك طريقهم إلى يوم الدين وبعد. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àgbáláyé, ọba gbogbo ẹ̀dá pátá, ọba eléburúkẹ́, aláàánú àwa ẹ̀dá ẹ̀. Akí ọba náà tí ó fi ojúmọ́ tìní tó ti fi mọ́ wa sí dáadáa, ọba tó ṣe wá ní mùsùlùmí, tí ó sì ṣe wá ní ẹni tí ń gbọ́ ti ọ̀rọ̀ Ọlọ́run, tí ń gbọ́ ti Ànábì wa Muhammad, tó sì ń gbìyànjú àti múlò. Akí ọba náà. Àtọ̀rọ̀kẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé ẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà tí wọ́n dúró ti Ànábì nígbà ṣòro, nígbà dẹ̀ra, tí Islam fi débi tó délé ní. Kí Ọlọ́ba kó bá wa yọ́nú sí wọn. A kí gbogbo àwọn tó tẹ̀lé àwọn sàábé lẹ́ni tí ń ṣe àdúrà fún wọn, wípé kí Ọlọ́run bá kó bá wa yọ́nú sí gbogbo wọn láti ìgbà ayé wọn fi di àsìkò tá a wà yìí. Gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn mùsùlùmí àdín tí wọ́n gbé Islam dání, tí wọ́n jẹ́ mùsùlùmí tó tẹ̀lé ìlànà Ọlọ́run àti ti Ànábì wa Muhammad, kí Ọlọ́run bá ṣe máa yọ́nú sí wọn àti àwa náà àti gbogbo àwọn mùsùlùmí tó máa wá lẹ́yìn tiwa náà níjọ́ gbẹdẹ̀lì kìyàmà. A kí gbogbo ẹ̀yin olùfẹ́ Sunna TV Yorùbá ní gbogbo ibikíbi tí a ti wà, tí à ń jàǹfààní àwọn ètò ọ̀kan òjọ̀kan tí àwọn onímọ̀ wọn mú wá fún wa. A tún ti wálé ní fún ìpele tuntun míì àti àkọlé tuntun míì tí ọ̀rọ̀ kan. Òun náà ni ìwà kan tí Ọlọ́run tí ọlá rẹ̀ ga ó gbà wá níyànjú ipa pé ká jìnnà sí. Ìwà kan ni tí ń ba àwùjọ jẹ́, tí ó yẹ kí a rí láwùjọ, ó yẹ kí a ṣàfẹ́kọ̀ọ́ ẹ̀ láwùjọ. Tí bá ń bẹ láwùjọ, àwùjọ náà ò ní tòrò, kò ní ní ìfọ̀kànbalẹ̀. Al-Qur'an pè wá sí àkíyèsí nípa jíjìnà sí ìwà yìí. Ìwà wo ni ìwà náà? Òun náà ni à ń pè ní olè, ìwà ìjanilólè, ìwà ìgbé nǹkan ẹni, ìwà ìbádúkìá ẹni jẹ́ látara gbígbé nǹkan oní nǹkan. Náà ni Islam pè ní asẹ́ríkọ̀, tí òyìnbó ń pè ní le vol. Ìwà yìí ó jẹ́ ìwà kan tí kò bójúmu bó ṣe lè wó yẹ, kò bójúmu bó ṣe lè wó mọ níbikíbi tí a bá ìṣẹ̀mí yẹn bá ti wà, níbikíbi tí ẹ̀dá bá ti ń ṣẹ̀mí, tí láwùjọ èèyàn, nínú ilé ni, láwùjọ ni, níbikíbi ni. Ìwà yìí ó jẹ́ ìwà kan tí kò bójúmu, tí Islam ó lòdì sí gba gbogbo ọ̀nà. Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, ó ń fẹ́ fún àwa irú ẹ̀ tó dá sórí ilẹ̀, ó ń fẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wa, ó ń fẹ́ ìṣẹ̀mí kan tí ó kẹsẹ̀ járí, ìṣẹ̀mí tó mú ìfọ̀kànbalẹ̀ dání náà ni Ọlọ́run bá ó ń fẹ́ fún àwa irú ẹ̀. Látara yìí náà ni Ọlọ́run bá ọba tí ọlá rẹ̀ ga ó ṣe àwọn òfin kan fún wa tó fi yẹn. Tá a bá wo àwọn òfin ni, òfin kan ni wọ́n tó já sí pé ń jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó jọba láwùjọ àwọn èèyàn. Náà ni nínú àwọn nǹkan tí Islam ó wá gbé ṣe ní iṣẹ́ láwùjọ àwa èèyàn, tí ó wá ṣe àbójútó ẹ̀, tó wá ṣe àkólé kan ẹ̀, tá ń pè ní àwọn darurat alhamsa, àwọn nǹkan tó jẹ́ pé kò ṣeé má ṣe, àwọn nǹkan tó jẹ́ dandan tí Islam wá bójútó nínú ìṣẹ̀mí wa. Òun náà ni ẹ̀sìn. Báwo ni ẹ̀sìn wa ò ṣe ní bàjẹ́? Báwo la ṣe ní máa darí ẹ̀sìn sí nǹkan míì? Báwo la ṣe ní máa sin nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run? Báwo lẹ̀sìn wa ò ṣe ní bàjẹ́? Islam wa bójútó lára wa. Bákan náà, Islam wa bójútó Báwo ni làákàyè wa ò ṣe ní bàjẹ́? Báwo làwa èèyàn ṣe ní bà làákàyè wa jẹ́? Ó wá bójútó àwọn ojúṣe tí Islam wa ṣe lára wa nìyẹn. Látara ìjẹkújẹ, ìmukímu, ìlòkílò tí máa ń ba làákàyè jẹ́, tí wàá sọ làákàyè ọmọlúàbí di làákàyè ẹranko tí ò sí làákàyè fún mọ́. Islam wa bójútó. Ẹlẹ́kẹta, Islam wa bójútó ẹ̀mí wa. Báwo ni ẹ̀mí náà yóò ṣe wà ní àlàáfíà? Báwo ni ẹ̀mí náà kò ṣe ní kọlu tí kò yẹ kó kọlù ní aburú tí ẹ̀mí ni ó fi wá bàjẹ́, yálà pẹ̀lú ikú ni àbí yálà pé ẹ̀mí ẹ̀ ò ní jẹ́ ẹ̀mí èèyàn tó dáa mọ́, yóò di ẹ̀mí burúkú. Báwo lẹ̀mí wa ṣe ní dẹ̀mí burúkú látara àwọn ìwà tí ó da? Islam wa dáàbò bò. Bákan náà, ó wá dáàbò bò ìbísí àti ìrẹ̀sí. Báwo la ṣe máa pọ̀ sí, báwo la ṣe máa rẹ̀ sí, tí ó jẹ́ ti halal, tí ó jẹ́ ti ọ̀nà ẹ̀tọ́, tí a ní gbé ọmọ ọba fún Ọ̀ṣun, tí ń jásí pé báwo la ṣe máa fẹ́ra wa ní fífẹ́ ti ẹ̀tọ́, tá a sì máa bí ọmọ ẹ̀tọ́ tí ò ní jẹ́ ọmọ haram. Islam wa dáàbò bò. Bákan náà, ẹlẹ́ẹ̀karùn-ún, Islam wa dáàbò bò àwọn dúkìá wa tí ń jẹ́ àwọn owó wa, ó wá dáàbò bò. Ọ̀kan nínú àwọn ọ̀nà tí Islam fi dáàbò bò àwọn ọ̀kan nínú àwọn ọ̀nà tí Islam àti àwọn nǹkan márùn-ún tí Islam wá ṣe nínú ìgbésí ayé wa, ọ̀kan nínú ẹ̀ náà ni dídáàbò bo àwọn dúkìá wa. Bá a bá sì dáàbò bo dúkìá, tọ́lọ́mọba bá dáàbò bo dúkìá, tí Islam bá dáàbò bo dúkìá, ọ̀ranyàn ni pé kí ó kọ àwọn nǹkan tí ò bá òfin mu, tí ò sì bá làákàyè mu, tí ò bá òjò mu. Nínú àwọn nǹkan yìí tí Ọlọ́run bá fi dáàbò bo dúkìá náà ni pé kí a má jara wa lólè, ká má jara wa lólè, ká má gbógun tira wa látara àwọn ẹ̀bùn tọ́lọ́run bá bùn fún ẹnìkọ̀ọ̀kan wa, àwọn ohun tọ́lọ́run bá fún wa tá a fi ń ṣe ìgbésí ayé wa ní dúkìá, ní owó, ní nǹkan bẹ́ẹ̀ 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 tó jẹ́ àǹfààní fún wa, kí tẹnìkọ̀ọ̀kan kó tó. Tá a bá sì gbà kan fi kún un, kó jẹ́ pé pẹ̀lú ìyọ́nú ẹni tó ní náà la fi gbà, inú kó fún wa ni, àbí ká tọrọ kó fún wa, àbí nǹkan kan míì láṣẹ lọ́jọ́ nǹkan halal tí ẹ̀tọ́ yẹn ó fi bọ́ sí ọ̀dọ̀ wa, kò gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ìwà adigunjalè. Nínú ọ̀nà tí Islam ó fi dáàbò bo àwọn ẹ̀tọ́ wa, àwọn owó wa, òun náà ni pé ká má ná àpà, ká má ná ìná àpà, ká náwó wa níwọ̀ntúnwọ̀nsì, ká sì ná bí tọ́tọ́ sí. Bákan náà, ká sì wá owó gbọ̀nà tó yẹ. Èyí tí ọ̀rọ̀ kan lénìí, òun náà ni ìwà burúkú tá à ń pè ní olè, tí ń jásí pé kí a máa lọ wá ohun tí ì ṣe tiwa, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká máa wá ọ̀nà báwo la ṣe sọ di tiwa, báwo la ṣe gbé tí ó fi á di tiwa gbọ̀nà tí ò tọ́. Òun náà ni àkọlé ọ̀rọ̀ wa ní èní. Ẹ wá rí ìwà olè ni, ìwà ká digunjalè, ó jẹ́ àárẹ̀ ńlá, ìwà burúkú jáì tó já sí pé ń bá àwùjọ jà, ó sì ń kó ìpalára bá ẹnì kọ̀ọ̀kan láwùjọ. Bó ṣe ń kó ìpalára bá ẹnì kọ̀ọ̀kan láwùjọ náà ní ń kó ìpalára bá àwùjọ pàápàá, ń kó ìpalára bá gbogbo àwùjọ. Bí ṣe ń kó ìpalára bá ẹni tí nǹkan ní ṣẹlẹ̀ sí náà ní tó ń kó ìpalára bá àwùjọ. Kò síbi tí nǹkan ní bá ṣẹlẹ̀ sí tí ò ní ní ìpalára nínú. Tí wọ́n bá gbé nǹkan ẹnìkan ṣo, ìpalára ó bá onítọ̀hún. Tí wọ́n bá gbé nǹkan jọ, ìpalára yóò bá ìjọ ni. Tí wọ́n bá gbé nǹkan orílẹ̀-èdè papọ̀ lápapọ̀, ìpalára yóò bá orílẹ̀-èdè ọ̀hún. Kò sí ẹni tí nǹkan yẹn wọ́n bá ṣe àfẹ́kù nǹkan yẹn tí ò ní ní ìpalára, tí ò ní ní nǹkan kan tí yóò bá àánú jẹ́ látara nǹkan yẹn tí wọ́n bá gbé, àfi tí nǹkan ni ò bá wúlò. Ẹ olè ò sì ní gbé nǹkan tí yóò wúlò, èyí tó wúlò náà ni yóò gbé. Lórí báyìí, ìwà yìí ó burú jáì, tó já sí pé látara bíburú ẹ̀ àti àwọn àìdá tí ń bẹ ńbẹ̀ àti àwọn eré ibú tí ń mú ń fà fún ẹni tó bá ṣe náà ní Islam ó fi sọ sí ọ̀rọ̀ yìí gba gbogbo ọ̀nà. Tẹ́ bá wọnú Al-Qur'an, àìmọye ìgbà ni Ọlọ́run bá fi pè á sákèsí ìjìnà sí ìwà olè jíjà. Tá bá tún wọnú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn ọ̀rọ̀ Ànábì wa Muhammad, àìmọye ọ̀rọ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi pè wá sí àkíyèsí, ló fi ń ṣe ìkìlọ̀ fún wa nípa wípé ká jìnnà sí ìwà olè, pàtàkì jùlọ àwa tá a jẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad, tá a jẹ́ mùsùlùmí. Gbogbo èèyàn náà ni ìkìlọ̀ yìí bá wí. Àmọ́ nígbà tó já sí pé àwa mùsùlùmí náà ni Ọlọ́run bá sọ Al-Qur'an kalẹ̀ fún, ó sọ kalẹ̀ fún àwọn tó bá gbàgbọ́, ó sọ kalẹ̀ fún gbogbo wa, àmọ́ àwọn tó gba Al-Qur'an gbọ́ náà làwọn mùmínì. Ló fi já sí pé gbogbo àwọn ìkìlọ̀ àti àwọn nàṣíà tí bá ń wá, àwọn mùsùlùmí làkọ́kọ́ ẹni tó jẹ lógún kó tó kan àwọn ẹlòmíì. Gbogbo ọ̀nà ni Ọlọ́run bá fi ṣe àlàyé fún wa nípa ìwà yìí pé kò dáa àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Àti àwọn onímọ̀ kódà wọ́n pẹnu pọ̀ pé haram, ìwà tí ò dáa ni, ehun tí ò tọ́ ni, èèwọ̀ ni pé kí mùsùlùmí jalè, àti gbogbo ẹni tí ì ṣe mùsùlùmí pàpà, èèwọ̀ ni. Kódà ó ní ìbáwí tí tó lágbára nínú ẹ̀sìn wa. Kéèyàn jalè pẹ̀lú àwọn májẹ̀mú tá a fi ń mọ olè, pẹ̀lú àwọn ihun tá àwọn ìròyìn tí ń bẹ lára ẹni tí ó jalè tá a fi mọ̀ pé eléyìí, ìròyìn tá a rí lára ẹni tí ń jalè tá a fi rí pé eléyìí olè ń lòótọ́, àwọn ìbáwí tí ń bẹ ń bẹ ó lágbára púpọ̀ tí tọ́lọ́ba fi ń gbé wa jìnnà sí ìwà yìí, pé tí a bá ti mọ àwọn ìbáwí yìí á lè jìnnà sí gbogbo ẹni tó bá ṣẹlẹ̀ sí tó bá lò fún àwa tó kù á sà lórí báyìí. Nínú àwọn ọ̀rọ̀ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ń fi ń ṣe àlàyé fún wa nípa pé mùsùlùmí ìjalè, ẹni ire ìjalè, ọmọ alúàbí ìjalè. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú ọ̀kan nínú ọ̀rọ̀ ẹ̀, tàbí bí ẹnìkan bá fẹ́ wọnú Islam nígbà ayé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn májẹ̀mú tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹ máa ń tọrọ kẹ́ni tọ̀hún, kẹ́ni tó fẹ́ wọnú Islam kó ṣe pẹ̀lú òun. Nínú àwọn ìpinnu tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹ máa ń fẹ́ gbà lọ́dọ̀ ẹni tó fẹ́ wọnú Islam tí ó fi mọ̀ pé Islam ẹ̀ lóòótọ́ o, ó fẹ́ ṣe Islam dáadáa, ó fẹ́ ṣe Islam ẹ̀ dáadáa. Nínú àwọn ìpinnu yìí, àìjalè ń bẹ ń bẹ. Yóò ní kí onítọ̀hún pinnu fóun pé òun ní jalè. Láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ò dáa tí ò yẹ kí mùsùlùmí ṣe, yóò tún pinnu bákan náà pé ìní ṣe yìí, ìní ṣe yìí, ìní ṣe yìí, ìní ṣe yìí ní ìwà tí ò dáa. Yóò tún sọ pé nínú ẹ̀ náà ni yóò máa sọ fún Ànábì pé mi ní jalè. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa ní ọ̀rọ̀ ẹ̀ pé tí bá ń fẹ́ gba Islam ẹnìkan wọlé nínú àwọn tó wá fẹ́ wọnú Islam, Ànábì Muhammad sọ pé báyìí ń ní ala alla tushriku billahi shay'a wala tasriqu wala taznu. Ẹ bá mi ṣe ìpinnu, ẹ ṣe ìpinnu pẹ̀lú mi lórí Islam tẹ́ fẹ́ wọ̀, ipe ẹ ní ṣorogún, ẹ ní worogún fún Ọlọ́run nínú ẹ̀sìn yẹn. Bákan náà ẹ sì ní máa jalè, ẹ rí, ẹ ní máa jalè, ẹ sì ní máa hu ìwà àgbèrè. Èyí ń jẹ́ ìjẹ́rìí tí ó ti ara Alukur'an jáde, ìjẹ́rìí sí ọ̀rọ̀ Alukur'an. Ànábì òdédé ṣe léyìí bí ba ṣe pé Ọlọ́run ló pa á láṣẹ pé tí wọ́n bá fẹ́ wọnú Islam o, gba ìpinnu lọ́dọ̀ wọn. Bó bá ṣe gbà lọ́dọ̀ àwọn ọkùnrin, bẹ́ẹ̀ náà ni kò gbà lọ́dọ̀ àwọn obìnrin. Nínú àwọn àyà tó sọ̀kalẹ̀ tí fi ń kìlọ̀ pé ìwà yìí ò dáa, a gbọ́dọ̀ ìwà Ànábì ó gbọ́dọ̀ gba ìpinnu pé mùsùlùmí ò ní máa jalè lọ́dọ̀ wọn kan tó wà ní Islam, lọ́kùnrin àti lóbìnrin wọn. Ẹ bá lọ Suratu Mumtahina nínú àyà ẹlẹ́kejìlá, ẹ bá pàdé ńbẹ̀ níbi tí Ọlọ́run bá ti ń sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé yá ayuhan nabi idha ja'aka al-mu'minat yubayi'naka ala alla yushrikna billahi shay'a wala yasriqna wala yaznin wala yaqtuluna awladahun wala ya'tina bibuhtani yaftarinahu bayna aydihinna wa arjulihin wala ya'sinaka fi ma'ruf fabayi'hunna wastaghfir lahunna Allah inna Allaha ghafurur rahim. Aya yìí ń sọ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam pé eré anabi, táwọn mùmínì òdodo lóbìnrin tí wọ́n bá bá ọ pé àwọn fẹ́ wọnú Islam, tí wọ́n bá fẹ́ ṣèpinnu pẹ̀lú ẹ̀, ǹjẹ́ gba ìpinnu wọn lórí àwọn májẹ̀mú tí ń bọ̀ yìí. Ìpinnu wọn lórí pé kí ni àwọn o, lẹ́yìn ìgbà táwọn bá wọnú Islam o, àwọn ò ní wọ orogún fọlọ́run mọ́, àwọn ò ní sin nǹkan míì pẹ̀lú Ọlọ́run bá mọ́, àwọn ò ní dẹ̀ ẹ̀sìn Ọlọ́run pẹ̀lú mọ́ ẹ̀sìn míì, ẹ̀sìn nǹkan míì, àwọn ò sì ní wala yasrikna, àwọn ò sì ní jalè tí wọ́n bá ti ń bá ìṣèpinnu báyìí, wala yaznina, àwọn ò sì ní hùwà àgbèrè, wala yaqtulna awladahun, àwọn ò sì ní pa àwọn ọmọ tàwọn ní ti ìpáyà ìbẹ̀rù òṣì pé kí làwọn ọmọ ní fẹ́ jẹ, kí ló fẹ́ mu, wala ya'tina bi buhtani yaftarinahu bayna aydihin, àwọn sì ní dáadáa parọ́ mọ́ ẹnìkan àbí mọ́ Islam àbí mọ́ wà nabi Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà wala yasinaka fi ma'ruf, àwọn sì ní kọ nǹkan fún ẹ ní nǹkan tó dáa tó bá pa wọ́n sí ipa àwọn ní ṣe, bó bá pa wọ́n láṣẹ kan lórí dáadáa àwọn tẹ̀lé, nǹkan kan ò ní jẹ́ nǹkan dáadáa tí ó pa wọ́n láṣẹ sí tá à ní tẹ̀lé. Tó bá ti rí bẹ́ẹ̀, tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ fún ọ Ànábì Muhammad, tó bá ṣèpinnu yìí o, Ọlọ́run ní fabayi'hunna, gba ìpinnu wọn, wastaghfir lahunna Allah, kó wá tọrọ àforíjì fún wọn lórí gbogbo àṣìṣe tó bá ṣẹlẹ̀ sí wọn ní àṣìṣe tó kù. Èyí ó fi rinlẹ̀ yìí pé ìwà olè jíjà ihun tí Islam ó lòdì sí ni, ó sì wà nù nǹkan tí mùsùlùmí máa ń ṣe ìpinnu ẹ̀. Àwọn mùsùlùmí àná, àwọn mùsùlùmí àkọ́kọ́, wọ́n máa ń bá Ànábì wa Muhammad ṣe ìpinnu ẹ̀ kan tó wọnú Islam.
Èyí náà fi ń jẹ́ pé mùsùlùmí tó bá jẹ́ ó fẹ́ jẹ́ mùsùlùmí òdodo, ìwà olè ó gbọ́dọ̀ jìnnà sí àwọn ìwà tí ń bẹ ní ọwọ́ ẹ̀. Bákan náà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú ọ̀kan náà ọ̀rọ̀ pé anna al-mu'min Sadiq al-qawi fi imanihi la yajra'u ala sarqa. Gbogbo ẹni tó bá jẹ́ mùmínì òdodo tòótọ́ tí ìmánu ẹ̀ lágbára, kò ní máa digunjalè, kò ní ní akíkanjú àti máa jalè, olè ò ní tẹ́ lọ́rùn, yóò jìnnà sí olè. Lànà bí fi ń sọ fún wa pé la yazni zani hina yazni wa huwa mu'min, wala yasrik sarik hina yasrik wa huwa mu'min, wala yashrab alhamra hina yashrab wa huwa mu'min. Mùmínì òdodo lásìkò tí ibà ń hu àwọn ìwà tí ò dáa kan gẹ́gẹ́ bí ìwà olè, mùmíní ò ní máa jalè lásìkò tí ń jalè kó tó máa jẹ́ mùmíní. Àsìkò tí ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá ń jalè ní kó tó mọ̀ pé òun yìí ṣe mùmíní òdodo mọ́. Gbólóhùn ìmánu ẹ̀yìn nígbàgbọ́ yẹn ti kó lórí òun, ìjẹ́ olùgbàgbọ́ òdodo yẹn ti kó lórí òun, òun ti di nǹkan míì lásìkò tó fi ń jalè yẹn. Bákan náà tí bá ń hùwà àgbèrè, tí bá ń ṣe ṣìnà, kó máa mọ̀ lẹ́ẹ̀kan lásìkò tí ń ṣe ṣìnà ni pé orúkọ ìmánu, orúkọ mùmíní ti kó lórí tòun lásìkò tó ń ṣiṣẹ́ ni. Ó lè wá padà wá tóun bá túbá, ó lè padà wá tóun bá ronú pìwàdà, ó tún lè padà sórí. Àmọ́ àsìkò tí ń ṣiṣẹ́ ni kó mọ̀ pé ìmánu ti bọ́ lọ́dọ̀ tòun, òun ti jẹ́ mùmíní náà. Bákan náà tí ó bá já sí pé ẹ bá ń jalè lásìkò tí bá ń jalè ni, tí bá ń hùwà ìdígunjalè ni, tí bá ń gbìyànjú àti jalè àti jí nǹkan yẹn oníǹkan yẹn, kó mọ̀ pé orúkọ iman ìmáa jẹ́ mùmíní kì í tún ṣe tòun mọ́, òun yìí ṣe mùmíní náà lásìkò yẹn mọ́. Mùmíní òun ti bàjẹ́ ńgbà yẹn títí dàsìkò tí ó bá ronú pìwàdà, tí ó tà fọ àforíjì, tọ́lọ́run foríjì, tí ó túbá náà ní imanu yẹn, tí ó tún wá hùwà rẹ̀ sẹ́yìn ẹ̀ náà ní imanu yẹn ó tún wá padà sí lórí. Lórí àwọn ọ̀rọ̀ ọ̀kan ọ̀jọ̀kan tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ, ọ̀kan nínú wọn rí, Ànábì tún ní la'ana Allahu sarik yasriqul bayda fatukta yaduhu wa yasriqul habl fatukta yaduhu. Ó burú jáì fún olè o, olè ò mà nílàkàyè o, olè ò nílàkàyè, olè ò ráyé wá, tó já sí pé olè tí ó máa lọ jí ẹyin adìyẹ, ẹyin adìyẹ tí ó jẹ ẹyin adìyẹ kò ní tó, yóò máa wá sábà olè ẹ díẹ̀díẹ̀ títí ó fi á gbé nǹkan tó níye lórí, nǹkan tó nípò tó níye lórí tó wọ́n, tí wọ́n bá wo òdiwọ̀n nǹkan tó gbé ní tó bá ń ṣe déédéé ohun tí wọ́n lè fi lo ìdájọ́ fún un, wọ́n wá lo ìdájọ́ fún un tí wọ́n dà sí pé wọ́n wá gé ọwọ́ ẹ̀ nígbà tí ń gé okù lásán lásán àbí tí ń jí ẹyin lásán lásán tí ò ṣíwọ́ ń bẹ̀, tí ń tẹ̀síwájú, tí ń tẹ̀síwájú, yóò wá lọ gbé nǹkan míì tó pé díẹ̀díẹ̀ náà ti bẹ̀rẹ̀, díẹ̀díẹ̀ ni èkúté máa ń jẹ awọ tí ó fi jẹ tán, díẹ̀díẹ̀ náà ni yóò máa bẹ̀rẹ̀. Ànábì ni ó burú, kò ní da fún o, kò soríire o, làánà Ọlọ́run kò máa bá a nígbà tó yẹ sí pé kò ní mọ̀ wá olè ní ohun tí ò da, tí ó máa wá jí nǹkan tí ò níye lórí díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, yóò máa wá pọ̀ sí nínú olè, yóò máa léga sí nínú olè, yóò máa dàgbà sí títí ó fi gbé nǹkan níjọ́ kan ní nǹkan tó níye lórí. Tí wọ́n bá gbé lọ́nú ìdájọ́ ilé ẹjọ́ Islam, tó bá yí pé ilé ẹjọ́ tí ń dẹ́jọ́ Islam ni, tí wọ́n bá wo ohun tó gbé ní, tó bá rí pé àyè tí ó ti tó ohun tí a lè lò dájọ́ ẹ̀sìn fún un pẹ̀lú àwọn májẹ̀mú tó ní lára, wọ́n wá gé lọ́wọ́. À ń bọ̀ ńbẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn ọ̀rọ̀ tí ó sọ fún wa lóríṣiríṣi àti èyí tí Al-Qur'ani sọ fún wa tí fi ń kó ìdẹ́rùn bá ní bá gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, bá gbogbo èèyàn, ipe olè jíjà kì í ṣe wà tí ó dáa. Tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, wọn yìí sábà, Ọlọ́run bá yìí sábà kì í sábà ṣẹ́bi lé oníwà kan tó dáa, oníwà tí ò dáa lọ́lọ́run bá máa ń ṣẹ́bi lé. Làánà Ọlọ́run bá yìí wá bí ìbá ṣe pé ohun tí ó bá ní ìdájọ́, tó bá ní òfin, tó bá ní ìdájọ́ òfin, ní ìdájọ́ sẹ̀ríyà nínú náà lọ́run bá máa ń ṣẹ́bi lé ẹni tó bá hurú wà bẹ́ẹ̀. Bákan náà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kì í déédéé ṣẹ́bi lé oníwà burúkú kan bí ìbá ṣe pé ìwà yẹn ó burúkú jáì tó jẹ́ pé ó nídìí pé kíyàn lo ìdájọ́ ẹ̀sìn àbí sẹ̀ríyà tí Ọlọ́run bá ó gbé kalẹ̀ fún irú ẹni tó bá hùwà bẹ́ẹ̀. Irú àwọn ẹ̀ṣẹ̀ tó bá ní sẹ̀ríyà nú tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá nínú àwọn kàbá ìrí ẹ̀ṣẹ̀ tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá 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 náà ni Ọlọ́run bá máa ń ṣẹ́bi lé àwọn ẹni tó bá ṣe irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Nínú ẹ̀ náà ni ìwà olè. Kíá ni ẹni tá ń pè lólè? Ta lẹni tá ń pè lólè? Kí ni àwọn ìṣesí tá a fi mọ̀ pé èyí olè ni? Kí ni Islam gbé kalẹ̀ ní àwọn ìròyìn àti ní àwọn ìṣesí tá a fi máa dá ẹni tó jẹ́ olè mọ̀ kó tó di pé wọ́n dá sẹ̀ríyà fún? Olè jíjà Òun náà ni ahzu malin ala wajhil iktifa, ahzul mal aw shay lahu kima ala wajhil iktifa. Òun náà ni kíyàn gbé nǹkan oníǹkan ní ọ̀nà tí ó jẹ́ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín tẹ́ni tó ní nǹkan náà ò mọ̀, ká jí nǹkan oníǹkan gbé nígbà tí ẹni tó ní nǹkan náà ò mọ̀ pé wọ́n gbé nǹkan tóun. Ó lè jẹ́ owó, ó lè jẹ́ dúkìá mi, ó lè gbé lọ́dọ̀ ẹni tó ní nǹkan náà, àbí kó gbé nǹkan ní lọ́dọ̀ ẹni tí oní nǹkan fi nǹkan ṣọ́. Tó pé ìgbà míì wọn ò ní gbé nǹkan lọ́dọ̀ ẹni tó ní nǹkan náà dàrẹ́tà, wọ́n gbé lọ́dọ̀ ẹni tí oní nǹkan fi nǹkan ṣọ́. Yálà ó gbé lọ́dọ̀ ẹni tó ní nǹkan ni, àbó gbé lọ́dọ̀ ẹni tá fi nǹkan ṣọ́ ni, tí ìbá ti ṣe tiẹ̀ tó bá fi gbé ní ọ̀nà tó ń tọ́ wọn gbà kò mọ̀ pé wọ́n gbé nǹkan tó ń gbé pé líkẹ̀yìn ìgbà tó gbé tán la wá mọ̀. Nínú àwọn ìròyìn tá a fi mọ olè òun nìyẹn. Wa kana al-malu mahuz balaga nisab. Ohun tó wá gbé ní dúkìá ni, lówó àbí dúkìá ni, ńgbà tí a gbé wọ́n gbé yẹ̀wò, wọ́n rí pé ó tó òdùn wọn tá a lè lo ìdájọ́ òfin sẹ̀ríyà tá a lè lò lé lórí. Bákan náà, waqad akhadhahu min hirzin mithli. Nígbà tó fẹ́ gbowó ọ̀hún, kò gbowó yẹn níbi kan bí ba ṣe pé níbi tí wọ́n tọ́jú owó yẹn sí, ibi tí wọ́n dáàbò bo owó yẹn, òun tó òun dáàbò bo nǹkan ẹ̀, ó dáàbò bo mọ́tò ẹ̀ níbi tó gbé sí, ó dáàbò bo owó ẹ̀ níbi tó gbé sí, ó dáàbò bo kẹ̀kẹ́ ẹ̀ níbi tó gbé sí, níbi ààbò ló ti lọ gbé nǹkan ọ̀hún. Gbogbo ẹni tó bá lọ gbé nǹkan oníkan níbi tó dáàbò bo tó fi pamọ́ sí, gẹ́gẹ́ bí bank, ilé owó tí wọ́n tọ́jú owó sí, tí wọ́n lọ fọ́ bank, ibẹ̀ láti mọ̀ pé ibẹ̀ lẹ́yìn àwọn èèyàn máa lọ tọ́jú owó wọn sí, nítorí pé kíni kí nǹkan má bàa ṣẹlẹ̀ sí i. Àbẹ́nu yàrá tí ń gbé, tí wọ́n pé yàrá mi rèé, àwọn dúkìá mi, àwọn àṣírí mi ibẹ̀ ló wà, ó wá wọnú yàrá lọ, àbí lọ́dẹ̀dẹ̀ náà pàpà, àbí nínú ilé èèyàn, yàtọ̀ sí nǹkan tí èèyàn ń gbé sí títì àbọ̀ bọ́ lọ́wọ́ èèyàn lórí títì níbi tá gbogbo èèyàn ń lọ tí wọ́n ń bọ̀, àbí láàrin ọjà tí nǹkan bọ́ lọ́wọ́ èèyàn, yàtọ̀ sí yẹn, gbogbo wọn ni tó bá ti ní nǹkan tí wọ́n bá gbé tó jẹ́ sí pé ó tọ́jú nǹkan ọ̀hún dáadáa, tá a mọ̀ pé ibi tó gbé sí títí o tún wo lọ́bẹ̀ o lè lọ́jà. Àwọn nǹkan tí a fi mọ olè nu, bí ó lè bá lọ gbé nǹkan níbi tá a bá tọ́jú ẹ̀ sí, tó jẹ́ ibi tá a ti gbogbo èèyàn mọ̀ pé èyí bá fẹ́ tọ́jú nǹkan báyìí, ibi ìlà tọ́jú ẹ̀ sí, bá fẹ́ tọ́jú nǹkan báyìí, a bá jẹ́ kẹ̀kẹ́ ni, à á há ọrùn ẹ̀ ni, à á tì í síbi kan ni, à á dáàbò bò ni. Gbogbo àwọn kíní tí ọba wa ṣẹlẹ̀ tí olè bá lọ gbé níbi tá a tọ́jú ẹ̀ sí, ǹjẹ́ àwọn ohun tá a fi mọ ìwà adigunjalè nìyẹn, tá a fi mọ̀ pé olè ló ní onítọ̀hún. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn òròyìn tó fún táwọn afá yọ jáde tá a fi mọ olè, ó ní wàlá ṣubuhata lil akhidh minhu, wàlá ṣubuhata lil akhidh minhu. Ẹni tí ọlọ́gbé owó yẹn kò sí iyèméjì, a ní kankan tá a fi ṣe iyèméjì pé ó jalè ní kò jalè, olè lápè ní àbá nípe lólè, a nínú iyèméjì kan tó pé tá a bá ti rí báyà rí pé olè ni, tó pé àwọn nǹkan míì wà tó pé tíyẹn bá ṣe a máa rí pé bí olè ni ó máa jọ, kì í sì ṣolè. Tí ò bá ti sí nǹkan tó rújú tí ó fi lè mú iyèméjì wá lára ẹni tó gbé nǹkan ni pé ẹ̀hẹ́n olè ni, ẹ̀hẹ́n olè kọ́, a gbọ́dọ̀ rí àrídájú pé ìhun tó ṣe ni olè ni. Gẹ́gẹ́ bí kíni à ń bọ̀ ńbẹ̀, àwọn ìwà tí àwọn nǹkan ìṣesí kan tí máa ń ṣẹlẹ̀ tá a máa rò pé àbólè ni tí kì í sì ṣolè tá a fi wá lo ìdájọ́ fún un, ó ń bẹ tá a gbọ́dọ̀ ṣe àkíyèsí ẹ̀. Ǹjẹ́ àwọn dawabit tá ń pè ní àwọn nǹkan tó jẹ́ sí pé àwọn òpó tá a fẹ́ máa ṣọ́ àti àwọn àkíyèsí tá a gbọ́dọ̀ máa ṣe, àwọn nǹkan tó yẹ pé ó jẹ́ májẹ̀mú tá a fi máa ń mọ olè àbí kìí ṣolè, àwọn náà ni a ti ń gbọ́ yẹn. Kí owó yẹn kó jẹ́ owó kan tó yẹ pé a gbé àbí wọ́n gbé, Ọlọ́run má ṣe wá lólè, owó tí wọ́n gbé lẹ́yìn oníkan tí ò sí ń bẹ̀, tí ò mọ̀gbà tí wọ́n gbé. Tí wọ́n bá lọ gbé lójú oníkan bíi pé owó tí wọ́n bá ń jágbà mọ́ra wọn lọ́wọ́, ẹgbẹ́ ọlọ káwùntà wọn ni mọ́mì kan ní wọ́n ń jáwó yẹn gbà, ní wọ́n ń jáwó yẹn gbà pẹ̀lú bàìsílà tí wọ́n jọ ń fà lọ́jà àgbà mọ́ lọ́wọ́, bá tiẹ̀ pé lólè, àmọ́ ìdájọ́ pé ká gé lọ́wọ́, àwọn àfààní àní góńtàn lọ pé kò gbé e níbi tí ó pamọ́, ó gbé e lójú èèyàn, gbogbo èèyàn ló mọ̀ sí, àwọn èèyàn lè ké gbàmígbàmí kí wọ́n sáré mú onítọ̀hún, tí wọ́n bá ṣe amú náà ní ìdájọ́ míì ni wọ́n lò fún nínú Islam. Qala al-Imam Ibn Qayyim, innama qat'u sarik duna al-muntahib wal-muqtasib li'annahu la yumkinu taharruz minhu. A ṣe gígé ọwọ́ olè ní òfin yàtọ̀ sí adigun gba nǹkan ní lọ́wọ́ ẹni, ajá nǹkan gbà lọ́wọ́ ẹni lójú àwọn èèyàn, lójú oníhun.
A lè gé onítọ̀hún lọ́wọ́, nítorí pé kí ni onítọ̀hún tó jalè níbi tí ẹnìkan ò rí in tó gbé, ẹnìkan ò rí nígbà tó ń gbé, ẹnìkan ò mọ̀ ìgbà tó gbé, tá a fi kíbò sí pé ẹgbà wá, ẹgbà wá. Tá a bá jẹ́ sọ pé ó ti gbé tán, ká sọ pé ó lè, ó lè, ó lè, ẹnìkan ò mọ̀, ó ti lọ tán, ká tó máa kígbe ó lè. Àmọ́ ẹni tá a jọ ń fa nǹkan, ó ń fa nǹkan mi, mò ń fa, mò ń gbà lọ́rọ̀ ẹ̀, kò fẹ́ gbé fún mi títí wá jagbà. Irú oníbẹ̀, irú ẹni bẹ́ẹ̀, olè náà lòun náà. Àmọ́ ọlá pé a rí àwọn èèyàn sì ń rí lásìkò tí ń ṣiṣẹ́ yìí, a ní pè òun ní a ní lo ìdájọ́ fún tọ̀hún. Ìdájọ́ míì la lò fún tọ̀hún yàtọ̀ sí ẹni tó gbé nǹkan nípamọ́. Ọ̀kan nínú àwọn afa tó ń pè ní Ibn Hubayra, tó ń pè ní Sahibul Ifsah, òun náà ní ittafaku ala anna al-mukhtalis wal-muntahib wal-ghasib ala idami jinayatihim wa athamihim la qat'a ala wahid minhum. Afa yìí ṣàlàyé fún wa nínú àwọn afa tí wọ́n ṣe tíra ìpẹnupọ̀ àwọn afa lórí àwọn ìdájọ́ ṣẹlẹ̀. Òun ní gbogbo àwọn onímọ̀ wọ́n pẹnupọ̀ pé ẹni tó bá já nǹkan gbà lọ́wọ́ ẹni, àbẹ́ni tó já sí pé kò já àgbà, ọ́tà lo ète láwùjọ ibi táwọn èèyàn wà ló fi gbé nǹkan nì táwọn èèyàn sì rí, tòun ti bí ẹ̀ṣẹ̀ ṣe tó, bó ṣe lágbára tó, wọn ò ní gé lọ́wọ́, nítorí pé ọ̀nà míì ni wọn ó gbà lo ìdájọ́ fún onítọ̀hún. Ní ṣókí ọ̀rọ̀ ní pé ohun tá a mọ̀, ẹni tá a mọ̀ lólè náà lẹ́ni tó ṣe pé tí Islam gbà lólè, tí a ń pè ní olè, lẹ́ni tó gbé nǹkan ẹni níbi tí a sí tá a mọ̀ gbà tó gbé, òun náà láàlò ìdájọ́ à ń gé ọwọ́ fún. Bákan náà, an yakuna al-masruk malan muhtaraman, nínú dawabit, nínú àwọn májẹ̀mú tá a fi mọ olè, tá a fi lo ìdájọ́ fún olè, òun náà ni pé kó jẹ́ nìkan tó ṣe pé owó tó gbé, owó kan tí àbí dúkìá tó gbé, dúkìá kan tó ní onípọn ni, tó ní valeur, tá a mọ iye ẹ̀, tó ní nǹkan tó jẹ́ pé nǹkan tí ẹ mọ̀ pé nǹkan tá a gbé ni. Tó bá lọ jẹ́ dúkìá tẹ̀ lóòótọ́, àmọ́ Islam ò gbá wọlé gẹ́gẹ́ bí dúkìá nínú nǹkan tí Islam kò fẹ́ kéèyàn ní ni, gẹ́gẹ́ bí àwọn nǹkan tó jẹ́ haram tí èèyàn gbọ́dọ̀ máa gbé sílé, àbí nǹkan haram tí èèyàn gbọ́dọ̀ máa lò, òun lèèyàn á lọ gbé lọ́dọ̀ àwa nínú Islam, wọn ò nílò dájọ́ fún tọ̀hún. Gẹ́gẹ́ bí àwọn nǹkan eré tí Islam gbà wọlé pé kí èèyàn máa rà lóríṣiríṣi, àwọn nǹkan tó jẹ́ pé kò wúlò tí Islam ní ká máa ní lọ́wọ́, ká máa lò, òun ló wá lọ gbé lọ́dọ̀ tiẹ̀, wọn ò nílò ìdájọ́ fún. Bákan náà, an yakuna nisaban, kí nǹkan tí ẹni tó ń gbé kó dé, kó ní òdiwọ̀n tí a fi ṣe, tí wọ́n fi ṣe ìdájọ́ lé lórí pé ohun tó gbé yìí ó ti tó ohun tá lo ìdájọ́ fún ọ, ohun tó lè gbé yìí ó ti tó nǹkan tí a lè lò dájọ́ pé kí wọ́n lo sẹ̀ríyà fún. Gẹ́gẹ́ bí ó ṣe wá nù hadith anabi Muhammad àti lọ́dọ̀ àwọn afa oníṣẹ̀ríyà pé salasatu darahim aw rubu dinar islami, bí wọ́n bá ti wo ohun tí wọ́n bá gbé tí bá ń ṣe déédéé salasatu darahim àbí rubu dinar láyé anabi Muhammad, iye owó tó jọ bẹ́ẹ̀ tí wọ́n bá ti gbé, ìyẹn pé ìdá mẹ́ta, dirham 3 àti ìdá kan nínú ìdá mẹ́rin dinar, tí nǹkan tí wọ́n bá gbé tó bá ń ṣe déédéé ẹ̀. Báwo ni a ṣe wá mọ̀ nínú owó tá ń lò láyé ìgbà yìí? A sún mọ́ àwọn oní góòlù àtàwọn oní fàdákà, iye tí ó jẹ́ lásìkò tá a wà yìí, ihun tí wọ́n bá gbé tó bá ń ṣe déédéé ẹ̀, ìyẹn jẹ́ ọ̀rọ̀ míì náà ni a fi lo ìdájọ́ fún un. Kó sáà jẹ́ pé tí ẹ̀ ń gbé, ihun tó lè bá gbé, ihun tó ní valeur ni, ohun tó nípò ni, ohun tó ní ipò kan tí tó ní iye lórí tí wọ́n lè fi sọ pé olè ni, òun náà ló gbé kó tó di pé wọ́n dájọ́ fún un. A mẹ́nu dúró bí tí a fi wá tẹ̀síwájú nínú ìpele mi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa ashabihi wa man walahu bi ihsan ila yawmiddin. A dúpẹ́ fún Ọlọ́run balẹ̀ kan sí àtọrọ kẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad.
Àdápadà orí àsálátù àti ọpẹ́ kó máa ṣe kó máa jẹ́ àlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Lórí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa àwọn májẹ̀mú tá a fi mọ olè lólè, tá a fi wá dá ìdájọ́ olè fún nínú Islam. Nínú ẹ̀ náà ni kí a má ní iyèméjì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ síwájú, ká má ṣe iyèméjì lára sórí ẹni tó gbé nǹkan ní pé olè ni àbí olè kọ́ gbanáwó. Bí ọmọ bá gbowó bàbá ẹ̀, tó bá gbowó bàbá ẹ̀, a lè lò dájọ́ fún un pé nítorí olè ni, tó pé báwo la ṣe mọ̀ pé olè ni kì í ṣe olè, àbí bàbá gbowó ọmọ. Ó ṣe kó jẹ́ pé ẹ̀tọ́ ẹ̀ ni, tó pé ẹ̀tọ́ bàbá lórí ọmọ ni pé ọmọ kó náwó sí bàbá ẹ̀. Tí kò bá wá náwó, tí bàbá yẹn bá gbowó kan ní owó náà nínú, ó dà pé nínú ẹ̀tọ́ ẹ̀ ni. Ẹ̀rí bákan náà, ẹ̀tọ́ bàbá, ẹ̀tọ́ ọmọ lọ́rùn bàbá ni pé kó tọ́jú ọmọ. Tí bàbá bá yahun àbí tí kò bá gbé owó, kò bá tọ́jú ọmọ náà, tọ́mọ náà bá rówó kan tó bá gbé, àwa ó gbowó bàbá ẹ̀. Ìgbó kínní Islam ó kà kún ihun tó rújú. Tí irú ẹjọ́ bẹ́ẹ̀ bá lọ nílé ẹjọ́ nínú Islam, wọ́n máa ń bójú wò pé a pè lólè ni, àní pè lólè ni. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó wà nínú agbọ́n nìyẹn. Kí ẹni tí ó gbowó kó má ní ìbátan kan tá a fi máa wò ó pé owó ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ló gbé ni àbí kì í ṣe ẹ̀tọ́ ẹ̀. Gbogbo kínní kárí pé aṣàfẹ́kù ẹ̀ lára olè tí ó gbé nǹkan. Nínú àwọn májẹ̀mú tí Islam ó kà kalẹ̀ fún wa ìpè kí a máa ṣọ́ lára tí a gbé àti lára ẹni tó gbé nǹkan yẹn ni àti lára ẹni tí a gbé nǹkan yẹn. Àyẹn tá a gbé nǹkan yẹn pàápàá kó jẹ́ ẹnìkan tó yẹ pé a mọ̀ pé ẹni tí ó ní làákàyè, ẹnìkan tó jẹ́ pé ó ní nǹkan lóòótọ́, tí kì í ṣe pé ẹni tí ó ń dá àdáparọ́ mú onítọ̀hún lórí. Nínú àwọn májẹ̀mú bákan náà, òun náà ni pé kí ẹni tó ní nǹkan kó lọ nǹkan yẹn pé wọ́n gbé nǹkan mi, mo sì fẹ́ gbà. Nígbà tó bá rẹni tó gbé, mo fẹ́ gbà padà lọ́dọ̀ ẹ̀. Tí ò bá sọ pé mo fẹ́ gbà padà, wọ́n gbé nǹkan mi o, àmọ́ kò sọ pé ẹ bá mi gba nǹkan mi, mo nídìí ẹ̀, wọ́n ní a lè lo ìdájọ́ fún irú ẹni tó gbé nǹkan wọn onítọ̀hún, torí pé yálà ó ṣe pé nígbà tó gbé ó ti yọ̀ǹda fún un. Tí ò bá ti sí nǹkan bẹ́ẹ̀ wípé ẹni tá a gbé nǹkan yẹn yọ̀ǹda fún ẹni tó gbé nǹkan yẹn wípé ẹ má gbà lọ́wọ́ ẹ̀, ẹ filẹ̀ fún un, a gbọ́dọ̀ lò dájọ́ fún un. A gbọ́dọ̀ rí i pé ó tún ní bùkátà sí ohun tí wọ́n gbé lọ́dọ̀ ẹ̀, ó sì ń tọrọ ẹ̀ pé òun fẹ́ gbà padà náà ni ìdájọ́ fi wá. Ní ṣókí ọ̀rọ̀, àwọn májẹ̀mú níbà ṣókí tó dìrọ̀ mọ́ ohun tá a fi bá a ṣe ń mọ olè àti àwọn ìdájọ́ tí a fi ń lo sẹ̀ríyà, tá a fi ń dá sẹ̀ríyà fún ẹni tó gbé nǹkan oní nǹkan. Lórí bẹ́ẹ̀, tí ó bá di ọ̀rọ̀ yàn ipe kí wọ́n lò ìdájọ́ fún ẹni tí ó jẹ́ olè, tí àwọn májẹ̀mú yìí bá pé, wọ́n wò sọ́tún, wọ́n wò sósì, wọ́n rí pé gbogbo májẹ̀mú yìí ó pé lára ẹni tó jalè pé olè ni. A sì rí i pé àwọn májẹ̀mú tá a gbé tá a fi mọ̀ pé ó tó ká lo sẹ̀ríyà fún ẹni tó jalè ó pé. Wọ́n ní kí ni sẹ̀ríyà? Sẹ̀ríyà náà ni pé wọ́n gé onítọ̀hún ní ọwọ́ ọ̀tún. Wọ́n gé onítọ̀hún ní ọwọ́ ọ̀tún gẹ́gẹ́ bó ṣe wá nínú Al-Qur'an nínú kira Ibn Mas'ud pé faqta'u aymanahuma wasariqu wasariqatu faqta'u aydiyahuma ló wà nínú Al-Qur'an. Àmọ́ nínú kira Ibn Mas'ud ó ní faqta'u aymanahuma, obìnrin tó jalè ní o, àbọ́kùnrin tó jalè ní o, tí àwọn májẹ̀mú yìí bá ti pé lára ẹ̀, ẹ gé ọwọ́ ẹ̀ ọ̀tún. Ń bọ̀ náà gé ọwọ́ náà dé láti àtẹ́lẹwọ́ dé ibi tí àtẹ́lẹwọ́ parí sí, tá à ń pè ní òòyà láàrin àtẹ́lẹwọ́ sí ọwọ́ sí ìgbọ́npá, òòyà láàrin àtẹ́lẹwọ́ sí apá, ìṣẹ́po àtẹ́lẹwọ́, ìṣẹ́po tí ń bẹ láàrin àtẹ́lẹwọ́ sí apá, ibẹ̀ náà ni wọ́n ti gé tọ̀tún. Èyí ó máa jẹ́ ìbáwí fún èyí tó máa jẹ́ ìjágbe máwọn míì tí ẹ̀mí wọn lẹ tó pé ìwà olè yìí náà ni wọ́n fẹ́ máa hù. Tí wọ́n bá ti rí wọn ni a èyí lágbára. Lórí bẹ́ẹ̀, Islam bó ṣe gbógun ti ìwà olè nìyẹn. Kí á ní àwọn aburú tí ń bẹ nínú ìdigunjalè tí irú ẹ̀tọ́ yìí ó fi tọ́ sí olè, tí irú sẹ́yà yìí ó fi jẹ́ dandan ká lò fún olè nígbà tí àwọn májèmú bá pè sí lára. Nínú àwọn orípa burúkú tí olè àti ìwà ìdigunjalè ó máa ń filẹ̀, lákọ̀ọ́kọ́ náà lára ẹni tó ń jalè, Ìwà olè máa ń fi orípa burúkú sára ẹni tó jalè fúnra ẹ̀ ná kó tó kan àwùjọ. Nínú àwọn orípa burúkú tí olè jíjà ẹ máa ń fi ilẹ̀ sára ẹni tí ó jẹ́ olè, alákọ̀ọ́kọ́, òun gangan gan ò ní gbádùn nínú ẹ̀mí. Káṣírí tó túngbà tó ti gbé nǹkan ni, ọkàn ò ní balẹ̀, yóò máa ní ìhrọ́j, hílàhílò yóò balẹ̀ mi. Bákan náà, táṣìírí bá tún á tú sáwùjọ àwọn ẹlẹgbẹ́ àbí sáwùjọ àwọn fámìlì ẹ̀, sáwùjọ àwọn tó bá mọ̀, kódà kó jẹ́ àkọ́kọ́ ọgbà ló jalè yẹn làṣí ẹ̀ wá tú, gbogbo ohun tí ti ń ṣe sẹ́yìn lóore, wọn ni abájọ, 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 àṣe, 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 ẹ̀rí yóò wá jẹ́ àbùkù ńlá fún un. Tó bá sì ti ń jà náà tẹ́lẹ̀ ni lọ́wọ́ àbánú ìtọ́jà gbẹ̀yìn, àbùkù bákan náà ni ó máa jẹ́ fún un. Gbogbo etí iyì tó ti ń gbà bọ̀ látẹ̀yìnwá, gbogbo àpọ́nlé tó ti ń fún un, àpọ́nlé ni yóò dúró. Ojú tó ti fi ń wò lójú àpọ́nlé lójú yìí, wọn ojú mi náà máa fi wò. Bákan náà, yóò ṣe àfẹ́kù ìfọkàntán láwùjọ. Ẹnìkan ò tún ní fẹ́ fọkàntán mọ́, ọ̀rẹ́ ò ní fẹ́ fọkàntán mọ́, ẹbí ò ní fẹ́ fọkàntán mọ́, ibi tó ti ń ṣiṣẹ́ wọn ò ní fẹ́ fọkàntán mọ́. Yóò ṣe àfẹ́kù fọkàntán láwùjọ. Wọn ò ní pọ́nlé mọ́, wọn ò sì ní bàbá rẹ̀ mọ́. Èyí ni náà ti tó ní ẹ̀san fún olè fúnra ara ènìyàn, fúnra ara ènìyàn. Àfẹn tí Ọlọ́run bá ti ká ìtìjú kúrò ní ara ẹ̀, tí ò ní ìtìjú mọ́. Gbogbo ẹni tó bá ti ní ìtìjú mọ́, èyí tá à ń sọ yìí ó lè má jẹ nǹkan fún un. Àmọ́ béèyàn bá ti wà tí ò bá ti ní ìtìjú mọ́, kì í ṣe èèyàn mọ́. Tó pé Anabi Muhammad sallallahu alayhi wa sallam ní iza lam tastahi fasna mashit. Ẹni tí ò bá ní ìtìjú kò sí ohun tí ò lè ṣe. Àwọn tí ò bá ní ìtìjú náà ni pé wọ́n mọ̀ mí o, wọ́n mọ̀ mí o, ipa àwà tí ò da tí mò ń hu o kò kàn mí mọ́. Èèyàn ti ó ti kó ní èèyàn, ìjọmọ èèyàn ò sí sí lára òǹtọ̀. Àmọ́ ẹni tó bá jẹ́ èèyàn tó jẹ́ ẹ̀jẹ̀ ènìyàn, ẹran èèyàn wà lára ẹ̀, tí kì í ṣe ẹran ẹranko, kì í ṣẹ̀jẹ̀ ẹranko ló ń lọ ní ń bọ̀ lára ẹ̀, irú nǹkan báyìí gbọ́dọ̀ tì í lójú. Ìyẹn ti tó ní ìbáwí fún ná. Kò ní ní ìfọ̀kànbalẹ̀ lérí ẹ̀mí, ara ẹ̀ ò ní balẹ̀, ara ẹ̀ ò ní yá, inú ẹ̀ ò ní dùn, nítorí pé kí ni wọ́n ti mọ̀ ká tiẹ̀ pè yàn ká sọ̀kò lè sí yàn lára ná dáì gbé nǹkan náà. Ẹ wo ohun tí máa ń ṣẹlẹ̀ sí ẹ̀mí. Ẹ̀yàn jalè, wọ́n sọ pé ó lè ní ẹ rí wàhálà tí máa ń bá ń tọ̀hún, ká ń bèlè tàsí ká kí ń tọ̀hún kó wa lọ gbé nǹkan náà kí wọ́n ká mọ́ lọ́wọ́, kọ́lọ́n kó ayọ̀ ńbẹ̀. Bákan náà, bí ìwà yìí ṣe ń fi aburú ìwà tí ò da tí ń fi tí ò da lélẹ̀ fún ẹni tí ó ń ṣe, tí ń fi orípa tí ò da sára ẹni tí ń ṣe, bẹ́ẹ̀ náà ní ń fi orípa tí ò da lẹ̀ láwùjọ bí tí èèyàn bá ń ṣẹ̀mí, láwùjọ bí tí ìwà adigunjalè ọba gbajúmọ̀ tó bá fúnká. Aburú tí olè máa ń filẹ̀ láwùjọ yẹn kì í ṣe nǹkan tó dáa, aburú jàì ni, aburú ńlá ni. Nínú ẹ̀, a máa fa àdánù ńlá fún ẹni tí wọ́n bá jà lólè. A máa fa àdánù ńlá fún ẹni tí wọ́n bá jà lólè. Tó bá yẹ pé iléeṣẹ́ kan ni lẹ́ni aládàáni kan dálẹ̀ ni ló kó ọrọ̀ ajé síbẹ̀ ní ta, ní wọ́n bá lọ fọ́ iléeṣẹ́ ni, wọ́n ti sọ nítọ̀hún di ẹni lẹ́lẹ̀, wọ́n ti kó ìrẹ̀wẹ̀sì bá, wọ́n ti kó àdánù bá nínú ọrọ̀ ajé ẹ̀. Tó bá yẹ pé ti orílẹ̀-èdè ni, bákan náà ìfàsẹ́yìn ti bá orílẹ̀-èdè yẹn nípa nǹkan tí wọ́n bá gbé, tó bá jẹ́ nǹkan tó níye lórí. Tó bá sì á jẹ́ tẹnìkan náà ní nǹkan ẹnìkan náà ló lọ gbé ni, á rí i pé àdánù ti dé fún tọ̀hún. Tó bá tún á lọ jẹ́ pé owó tó ń tọ̀hún lò kì í ṣe owó tiẹ̀, owó gbà wọ́n fi bò ó láṣìírí pé gbà kó máa fi yín ọwọ́ padà ni, lọ́wọ́ gbowó yẹn ló fi yín ọwọ́ padà, ló fi ra àwọn nǹkan ọrọ̀ ajé sórí àtẹ, sínú ṣọ́ọ̀bù, sí ilé iṣẹ́ ní wọ́n sì wá lọ palẹ̀ mọ́ ẹ̀. Ẹ rí i pé wọ́n ti kó alábàárù tọ̀hún, ó ti dẹni lẹ́lẹ̀. A máa fa sábàbí tí iṣẹ́ a máa bọ́ lọ́wọ́ ẹni, iṣẹ́ a máa bọ́ lọ́wọ́ ẹlòmíì látara ẹ̀, tó pé ó ti dó òṣìṣẹ́ rí, àmọ́ nígbà tí wọ́n kó dúkìá ẹ̀, ó dẹni lẹ́lẹ̀. Nígbà tí ó tún rẹ́nìkan ràn án lọ́wọ́ mọ́, ẹni tí ti ń gòkè ó dẹni tó padà jókòó tí ò lè dìde mọ́. Àwọn aburú tí ń bẹ nínú àwọn ìwà adigunjalè ní àwùjọ ọ̀kan nìyẹn, tó yẹ pé a máa rí àwọn tí ò níṣẹ́, tí ò níṣẹ́, tí ò níṣẹ́, tí ò níṣẹ́, tó yẹ pé sábàbí wo ni wọ́n fi níṣẹ́ mọ́, wọ́n lo jàǹbá fún wọn ni, wọ́n jàǹbá wọn ni, wọ́n kó dúkìá wọn. Bákan náà, kò ní sí ìfọ̀kànbalẹ̀, kò ní sí ìfọkàntán ní àwùjọ náà mọ́. Bí èèyàn bá ṣí ṣọ́ọ̀bù àbọ̀ bá nílé iṣẹ́ kan tó bá kó, gbogbo ẹni tó bá ti ń wọlé inú àwọn òǹtajà àbá olùrajà tí wọ́n ń bá rajà, Tó bá ń wò wọ́n báyìí, yóò máa wò wọ́n pé àbẹ́lẹ̀ yìí ni, àbí tọ̀hún ni, àbáwọn tètè ń bá tajà, àbí àwọn tó tẹ̀ kó gbéra tí wọ́n bá tajà, tí wọ́n bá ṣe gbá, tí wọ́n bá ṣàwò nínú ilé, níbi iṣẹ́, àbáwọn náà ni ló pe olè wá kí wọ́n pé kí wọ́n jalè. Kò ní sí ìfọ̀kànbalẹ̀ mọ́, kò ní ní confiance ẹnìkan mọ́. Yóò máa jẹ́ pé a máa wá wo ara wa ní wo oníjàmbá, ọkàn ò ní balẹ̀. Nínú àwọn aburú tí ìwà olè ẹ máa ń fà lẹ́sẹ̀ láwùjọ, inú ẹ̀ náà nìyẹn. Bákan náà, nínú àwọn ìwà yìí, kò ní jẹ́ kí gbà pamọ́, ká gbé nǹkan fúnra wa, ká gbà pamọ́, gbé gbà nǹkan báyìí pamọ́, kò ní máa lọ máa lè gbé à lábàáyà èyí tí mo gbé fún níjẹ̀ lówó ni wọ́n gbé ni, abátúngbé mi fún nísìnyí, ó tún lè ní wọ́n gbé. Gbogbo ẹni tá a mọ̀ pé a máa ń fi nǹkan ṣọ́ tí wọ́n lọ kó nǹkan yìí, àtúní ní ìfọ̀kànbalẹ̀ lórí pé ká tó gbé nǹkan míì fún un, torí ìta gbé fún lọ́jọ́ òní tó wá di pé wọ́n lọ kó pọ̀ mọ́ àwọn dúkìá tí wọ́n kó lọ́dọ̀ ẹ̀, àbó òun náà ni wọ́n lọ gbé lọ́dọ̀ ẹ̀, nǹkan oní nǹkan tó lọ gbé fẹ́yàn tí wọ́n gbé lọ́dọ̀ ẹ̀, tó wọ́n gbé nǹkan mi ni, ẹni tó gbé nǹkan fún òtún lè gbé nǹkan fún mọ́. Ìwà ká ní ìfọ̀kàntán sí ni ká máa lọ fi nǹkan ṣọ́ ni, á tún ṣe àfikún tiẹ̀ náà bákan náà láwùjọ bíi tí a bá wà. Bákan náà, ziyadatul jarima wal unuf, ìwà ọ̀daràn yóò pọ̀. Ibi tó lè bá ti bẹ, ibi tó lè bá ti ń bẹ, á máa rí ọ̀pọ̀lọpọ̀ ìwà ọ̀daràn. Tó gbé olè tó fẹ́ lọ gbé nǹkan oníǹkan, kò sí ohun tí kò lè ṣẹlẹ̀, kò sí ohun tí ò ní ṣe. Tó bá já sí pé kó mẹ́mi oní nǹkan lọ, tó pé kò fẹ́ kó ní nǹkan mọ̀ òun, a máa wáyé bẹ́ẹ̀. Ó ṣe pé àsìkò tí bá ń gbìyànjú àti gbé nǹkan ni oníǹkan bá wọlé, àbásìkò ní oníǹkan bá tají, oníǹkan ó ṣe àrí pé bóníǹkan yìí bá rí òun, ibi tó ń wà yìí, ó bá rí òun, wàhálà dé, àṣírí tòun ó tú, kò sì fẹ́ káṣírí tòun ó tú. Kàkà káṣírí tú, ìwọ ni ò ní gbáyé mọ́. Yóò mú ẹ̀mí oní nǹkan lọ lórí nǹkan ẹ̀, lórí nǹkan ní ẹ̀, kò sí ìtì sábà ṣẹlẹ̀. Tó bá já sí pé ẹ̀mí náà kò fẹ́ mú lọ ni, àbí kò tẹ̀ rí mú lọ ni, ó lè kí ó kí àṣírí má tu, àbí kí ó kọ́ máa mú mọ́lẹ̀, ó lè sa onítọ̀hún ní àmàrà, ó lè ṣe ní jàmbá. Kò sí ohun tí ò lè tọwọ́ ò lè ṣẹlẹ̀ sí ẹni tó ní nǹkan. Tó yẹ pé àìmọye gbà nígbà kan ó ti àwa sàn nísìnyí ní ìlú wa ń bí náà, tó yẹ pé ọba lọ gbé kẹ̀kẹ́ tó já jáde lọ́wọ́ àwọn àsìkò kan, wọ́n ń ṣe láàárọ̀, wọ́n tẹ̀ ń ṣe lọ́sàn-án, níbi tí kò bá sí èèyàn, táwọn èèyàn bá pọ̀, a máa gbọ́ wọn gba nígbà tó lè rí, wọ́n ṣá ní kọbà, wọ́n ṣá aládàá, wọ́n gba kẹ̀kẹ́, wọ́n gba nǹkan yìí láì mọye ìgbà ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ gbogbo agbègbè ibi tí èèyàn ń lò sí. Ó wá dínkù díẹ̀ nísìnyí, ó sì tún ṣẹlẹ̀ náà. Ẹ ní nǹkan tó ní nǹkan tí ń lọ ní tiẹ̀, tí ò nírètí pé nǹkan tí mò ń gbé lọ yìí wọ́n fẹ́ gbà ń dì mí, òun ní fura. Ẹni tó sì fẹ́ gba nǹkan òun ti ń sọ, tó bá ní gbé wá, tí ò bá gbé fún, àbọ̀ pé tóun bá gbà lọ́wọ́ ẹ̀rọ, àfi kóun gbà lọ́wọ́ èlé, àbí kò tẹ̀ ní bá dínàdúrà kan gbé wá ná, ẹ kàn gbọ́ pé ó gbé màtó, wọ́n fọ̀ wọ́n ní màtó lórí, wọ́n gbé nǹkan wọn. Àwọn sábàbí àwọn ìwà yìí a máa fa ọ̀pọ̀lọpọ̀ ìwà ọ̀daràn láwùjọ, a sì máa fa ìwà jàǹbá púpọ̀ láwùjọ. Nínú àwọn khutura, àwọn aburú, àwọn ohun tí ò da, àwọn bàjẹ́ tí ń ṣẹlẹ̀ látara olè jíjà láwùjọ nìyẹn. Bákan náà, bí olè bá pọ̀, bí ìwà olè bá ń ṣẹlẹ̀, a máa mú ní náwó ju ẹ̀ṣúná tí tá a fẹ́ ṣe, ẹ̀ṣúná tí ń bẹ fún kankan tí ó fẹ́ ná fún rẹ̀, ẹ̀ṣúná tó fẹ́ ná fún rẹ̀, yóò tún wá dá ẹ̀ṣúná tuntun míì kalẹ̀ láìpẹ́ lórí pé kí ni wọ́n fẹ́ fi dáàbò ara tòun àti dúkìá tòun lórí pé kí olè má gbé. Ká fi wé àwọn ìjọba ní orílẹ̀-èdè kan tí olè bá pọ̀, ẹ máa rí pé ìjọba ó máa ní bùkátà pé a fẹ́ gba àwọn agbófinró fi kún láwọn tó yẹ pé wọ́n máa dáàbò bò wá níbi àwọn adigunjalè, àwọn tó máa dáàbò bò lú, wọ́n á ní di bùkátà pé a gbọ́dọ̀ gba òṣìṣẹ́ fi kún, a gbọ́dọ̀ gba àwọn ọlọ́pàá fi kún, àwọn agbófinró fi kún. Wọ́n máa wá wá ọ̀nà tí wọ́n gbà tó yẹ pé àwọn gba òṣìṣẹ́ fi kún, tó yẹ pé ìjọba ó tún á yọ owó jáde fún yẹn lọ́tọ̀. Tó bá yẹ pé iléeṣẹ́ àdáni ni, yóò máa wá báwo ló ń ṣe fẹ́ ya kámẹ́rà lẹ́yìn ìgbà tó ti ra gbogbo ohun tí ó ń tà tán. Èyí tó kàn níbẹ̀ nísìnyí pé báwo ló lè ṣe ní kó mi lẹ́rù, báwo ni ò ṣe ní sọ mí di ẹni lẹ́lẹ̀, tó yẹ pé owó tí mo tó fi kó ẹrù jọ ó ti wà ń bẹ̀, báwo ló ṣe tà á tí ó ṣe rere jẹ tí ó yọ sí ẹ̀ ń bẹ̀ náà ni ó máa wá. Tó lè bá wá kó yóò palẹ̀ mọ́ gbogbo ẹ̀, wàhálà dé. Báwo ni kò ní ṣe á rí bẹ́ẹ̀? Àfi kó máa wá gbogbo ọ̀nà gbà, yóò máa bẹ̀ sí wá báwo ló ṣe gba ọdẹ tá ń pè ní gàdíẹ̀, tí yẹn ò sì sínú bùkátà ẹ̀, kò bùkátà ẹ̀. Àmọ́ kí ló jẹ́ kó di kí ló jẹ́ bùkátà, kí ló sọ ọ́ di bùkátà fún un? Yóò di bùkátà fún nítorí pé tó lè bá kó ohun tí ó lọ sí ó pọ̀ ju pé kó gba ọdẹ lọ tá ń pè ní gàdíẹ̀. Yóò máa wá sanwó gàdíẹ̀, mọ owó shop, mọ owó patent, Yóò máa jẹ́ pé inú ẹ̀ náà, inú ọrọ̀ ajé tó sì fẹ́ tà, ọrọ̀ ajé inú ọjà tó fẹ́ tà náà ló fẹ́ yọ gbogbo yìí. Kò wá ní jẹ́ kí èèyàn tètè dìde dàgbà sókè nínú ọjà tí ń tà. Àwọn kìíní yìí máa ń kó ìrẹ̀wẹ̀sì bá ọlọ́rọ̀ ajé. Bó bá tún jẹ́ inú ilé náà gan ni, ta ni ó kọ́lé tí ó ń lọ́mọ lé, tí ó níyàwó lé, tí ó ní àwọn dúkìá lé, tí ó wá fẹ́ kó lè kó wọlé kó ba dúkìá tó ń jẹ́? Gbogbo ẹni tó bá tún wá lágbára, tó bá tún ní Ọlọ́run bá ṣe fún lórí pé lórí ìfòyà ìbẹ̀rù, yóò ní òun tún gba ọdẹ sínú ilé. Gbogbo àwọn kìíní, ìwà olè a máa fa sábà bíi ìnáwó ànátúná owó, ìnáwó tó kọjá bùkátà èèyàn, èèyàn tó máa bùkátà láti máa ná. Ìnáwó tí ó yẹ ká ná, yóò tó máa bùkátà láti ná. Àmọ́ nígbà tí ìfọ̀kànbalẹ̀ bá wà, tí ò bá sírù wà yìí, á rí wípé gbogbo àwọn kámẹ́rà, àwọn kámẹ́rà kàṣe ìtanira tí a fi ń wo ta ló kọjá, ta ló wọ ṣọ́ọ̀bù, ta ló kí ló mú gbà tó wọ ṣọ́ọ̀bù, níbo ló gbà, á ní bùkátà sí. À ń ti ṣọ́ọ̀bù nígbà tá a fẹ́ jáde, à ní bùkátà sí. Ní ìlú tó jẹ́ sí pé wọ́n fi ìdájọ́ Islam tí wọ́n fi ṣe ìdájọ́, tí wọ́n ń lo àwọn ìdájọ́ pé à gbogbo ẹni tó bá jalè báyìí la máa ṣe fún, tó já sí pé kálukú wa ń bẹ̀rù pé à ìdájọ́ tó wá fún olè jíjà àbí sẹ́yà tí Ọlọ́run bá gbé kalẹ̀ tí ìlú yìí sì ń lò ó, tẹ́nìkan sì fẹ́ kó sí, ẹ rí i pé ìfọ̀kànbalẹ̀ ó wà ń bẹ̀. Ní àwọn ìlú tí wọ́n ń lo àwọn ìdájọ́ yìí, ẹ máa rí àwọn ṣọ́ọ̀bù míì tí àwọn kan ẹrù ńláńláńláńlá, àwọn nǹkan ọrọ̀ ajé ńláńláńlá ń bẹ ń bẹ̀. Nígbà tásìkò òrùn bá tó, ẹ rà lómi tí wọ́n ní ti ṣọ́ọ̀bù wọn, wọ́n fi ilẹ̀ tó pé ọkàn wọn balẹ̀ pé kò sẹ́nìkan tó fẹ́ débẹ̀. Ṣé a lè dán o nílùú tiwa ipe ọ̀fẹ́ tibì kan kó bọ́ síbì kan nínú ṣọ́ọ̀bù ẹ, ọ̀fẹ́ fi ṣọ́ọ̀bù lẹ̀ lọ ibì kan, ọ̀fẹ́ fọ̀rọ̀ ajé lẹ̀ tó rẹ́ nìkan tó gbé kalẹ̀ fún, tó wàá ṣí ṣọ́ọ̀bù náà lẹ̀ pé mo fẹ́ lọ kírun, mo fẹ́ lọ kírun ní mọ́sálásí, tí ṣọ́ọ̀bù wọ́n wà bẹ̀ tó ní ṣí, tí ò ní tilẹ̀kùn ẹ̀, tí ó tó bẹ̀. Ìgbà tí ọjà sí pé àwọn òfin tá ń lò, òfin ìlàkà èèyàn ni, òfin tá tó tinú ọpọlọ èèyàn wá, kì í ṣe tinú ọpọlọ ẹ̀tẹ̀dá ló ti wá, tó pé ẹ bá tiẹ̀ mú wọn, tí wọ́n bá gbé wọn sẹ́yà àhámọ́ fún ọjọ́ mélòó kan, wọ́n tún jáde. Kò wá lọ déédéé pẹ̀lú òfin Ọlọ́run, kò fi ìbẹ̀rù sí ni lọ́kàn, kò fi ìbẹ̀rù kan sí sẹ́nìkan lẹ́mìí. Àyè bẹ́ẹ̀ kọ́, tí ẹ bá mú ara tí ó ṣàìsí pé èló ní gbogbo ẹ̀, wọ́n san, yóò sì jáde, yóò tún máa bá fàágì tiẹ̀ lọ, àbí kó tún máa ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn kìíní, bí ìdigunjalè bá pọ̀ láwùjọ, tí bá ń ṣe láwùjọ, tí a bá wá ọ̀nà àbáyọ, ká sì lo òfin tó yẹ kí a lò tí Ọlọ́run bá gbé kalẹ̀, ohun tí máa ń sábà fà òun náà ni. Àmọ́ ńgbà tí a ní agbára, ìlú tí púpọ̀ wa ń lò, ìlú tá a wà, ìlú kan tó yẹ pé àwọn òfin ẹ̀dá là ń lò, a lòfin tọlọ́hun, ó jẹ́ kí àwọn wàyí kó máa jọba láwùjọ. Àmọ́ jíjọba ẹ̀ láwùjọ náà, tí wáàsí bá ń lọ déédéé, tí iṣẹ́ bá sì wà, tá a bá ń fi iṣẹ́, tá a bá ń ríṣẹ́ tá a ń ṣe, tí ẹnìkankan sì ń bẹ nínú ìṣẹ̀mí tó rọrùn, tí ọ̀rọ̀ Ọlọ́run sì ń lọ, tá a fi aburú wàyí tá a fi hàn ẹ̀san tí ń bẹ fún láyé àti lálùkìyámọ̀, mọ̀ pé yóò dínkù díẹ̀. Lórí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin olùgbọ́ wa, ìyà tí ń bẹ fún olè, ohun tó fà tó fi lágbára, àwọn orípa burúkú tí ń fi ilẹ̀ láwùjọ àti orípa burúkú tí ń fi ilẹ̀ ní ọ̀dọ̀ ẹni tá a bá gbé nǹkan, a bá gbé nǹkan yìí, ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ sí wọn láburú àti ìbànújẹ́ àti dúkùú àti ìbáṣẹ́jẹ́ àti ìsọyẹn dẹni lẹ́lẹ̀, gbogbo kíní ní Islam wò ló fi gbèrú òfin bẹ́ẹ̀ àti ìdájọ́ bẹ́ẹ̀ àti sẹ̀ríyà bẹ́ẹ̀ ló gbé kalẹ̀ fún gbogbo ẹni tí ọba huruwa yìí ní àwùjọ. Ǹjẹ́ tí gbogbo àwọn zawajir, gbogbo àwọn tó jẹ́ pé ìkìlọ̀ tí Ọlọ́run bá sọ sínú Al-Qur'an àti ìkìlọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam fún gbogbo àwa èèyàn, pàtàkì lọ àwa mùsùlùmí, ìpè ká jìnnà sí ìwà olè, tí ò bá ṣàǹfààní fún ẹni tí ó bá gbọ́ ní ma wá ń kan ìdájọ́ ni nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀. Kódà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kó bá ṣe àlékún ìyọ́nú fún Ànábì Muhammad, kó bá ṣe àlékún àlàáfíà fún Ànábì Muhammad, gbogbo nǹkan ló ti ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo ohun tá a sì ń sọ yìí, púpọ̀ nínú ẹ̀ ṣẹlẹ̀ lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tá a sọ pé ẹ ṣe Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ǹjẹ́ kò rú wà bẹ́ẹ̀, ǹjẹ́ ó lò dájọ́ bẹ́ẹ̀ fún ẹnìkan bẹ́ẹ̀ ọjà lè rí? Ó ṣẹlẹ̀ lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bí wọ́n bá mú olè kan lọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bó ṣe òkìpọ̀ ẹ tó láwùjọ, bó ṣe òkìpọ̀ ẹ tó nínú ẹbí, bó ṣe òkí ọlá ẹ tó, Anabi Muhammad sallallahu alayhi wa sallam a máa lo ìdájọ́ fún. Kódà a tún máa sọ nínú ọ̀rọ̀ yìí pé law anna Fatimata binta Muhammad sallallahu alayhi wa sallam sarakot laqata'tu yadaha. Kódà kó jẹ́ ọmọ mi Fatima, ọmọ òjíṣẹ́ Ọlọ́run bá, tí n bá gbọ́, tí ó bá sì fẹsẹ̀ rinlẹ̀ pé ó jalè, èmi anabi Muhammad ń gé ní ọwọ́. Ó ṣẹlẹ̀ láyé gba anabi Muhammad bákan náà sallallahu alayhi wa sallam pé arábìnrin kan ó lọ gbé nǹkan àwọn ní nǹkan, wọ́n wá mú dé ọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn fámìlì, àwọn ẹbí ẹ̀, wọ́n sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam pé àwa san owó dípò nǹkan tó gbé, lówó tó tówó, á san dípò nǹkan tó gbé fún ìwà anabi Muhammad àti fẹ́ni tó ní nǹkan tó gbé fẹ́ni tó ní nǹkan. Á san owó tó tówó dípò ohun tó gbé tí ìwà anabi Muhammad bá gbé fún ẹni tó ní nǹkan, dípò pé kí ẹ má gé lọ́wọ́. Kí lóò anabi Muhammad ṣe? Anabi Muhammad sọ pé iktọ́ ohun yadaha, ẹ bá mi gé ní ọwọ́ ẹ̀. Fakoti art, wọ́n wá gé ọ̀rọ̀ arábìnrin yìí, ọwọ́ wo? Ọwọ́ ọ̀tún, bá ṣe sọ síwájú. Faqalat almar'a hal liya min tawba? Eré anabi Muhammad, bí wọ́n ṣe gé mi lọ́wọ́ yìí, ṣé mo sì lè rí tútúbá lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn sẹ̀ríyà tí wọ́n lò fún mi? Qala na'am, anabi ní bẹ́ẹ̀ ni. Antil yawm min hati atik, ìrẹ́ arábìnrin yìí lẹ́ni látara àṣìṣe tó ṣe ẹ́, kayawmin walidatik ummik, ó dàgẹ́ bí ọjọ́ tí ẹ ṣe bí ẹ lọ́mọ òpónlò tó ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, bẹ́ẹ̀ lórí lẹ́ni gbogbo ẹ̀ṣẹ̀ látara jìnnáyà tó ṣe àti òǹkóbà tí wọ́n fún ẹ pé o ti di ẹni tí Ọlọ́run bá túbà fún. Níbẹ̀ lọ́lọ́run fi sọ àyà ìkàlẹ̀ pé famantaba min ba'di zulmihi wa aslaha fa inna Allaha yatubu alayhi. Ibi tí a fi àdàgbà nàṣíyà wa tèní lórí àkọọ́lẹ̀ olè jíjà, ibi tí a fi sí ni pé Ọlọ́run bá ní famantaba, wọ́n rí arábìnrin yẹn lo ìdájọ́ fún, ó bi ànábì pé ṣé òun ti rí àforíjì, ṣé òun ti rí tauba? Ọlọ́run ti foríjì yẹn. Gbogbo ẹni tí ó bá fi ìwà ilẹ̀ tí ó jalè rí, ó ń jalè ní wọn mú ní o, ló wá ronú pìwàdà, ló fi ilẹ̀ pé mi fẹ́ ṣe mọ́, kó tó mọ̀ pé Ọlọ́run bá ṣe tán àti gba ìdáríjì ẹ̀ṣẹ̀ tòun, ó sì ṣe tán àti gba títúbà tòun. Bó ṣe rí nìyẹn. Ǹjẹ́ Ọlọ́run bá nídìí tauba lọ́dọ̀ àwọn tí ń hùwà yìí, ń sì nídìí pé àwa tá a ṣe ká jìnnà sí èyí, kí ó máa jẹ́ wáàsí fún wa, kí Ọlọ́run jọjá kó ṣe wálé tí ń gbọ́rọ̀ Ọlọ́run bá tó sì ń tẹ̀lé. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi al-ahyar wa sallam tasliman kasira. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.